Fúnkẹ́, Fúnkẹ́, Fúnkẹ́. Fúnkẹ́, ṣé kò ṣe kọ̀ọ̀kan fún ẹ? Ṣé kò fún ẹ?
Ṣe sọ fún wọn.
Wọ́n ní kí ni?
Owó tó ń béèrè ní.
Fúnkẹ́, ibo ló ti fẹ́ kí n rí 500,000? Mi ò ní.
Ibo ni kí n ti rí? Mummy! Mummy!
Mi ò parọ́.
Mummy! Ẹ má gbàgbé pé ṣojú mi ní ₦500,000 láti owó orí fóònù yìí o.
Ó mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ, Fúnkẹ́. Lóòótọ́ ni 500,000 wọnú àkáǹtì mi. Àmọ́ hospital bills ìfẹ́ ni mo fẹ́ fi san. Tí mo bá ní òun pé màá kó.
You are wicked! Ah! You are very, very wicked! Àṣé ìtì ẹ̀ nífẹ̀ẹ́ mi rárá. Àṣé ìfẹ́ ojú gbogbo lẹ́ní sí mi. Mummy, ṣé ẹ gbọ́ kọ́tọ̀ pípọ̀ yẹn sọ ni? Wọ́n sọ pé wọ́n máa pa mí tí wọ́n bá lówó in 2 days time. So ẹ fẹ́ kó pa mí àbí? Mummy, you are so wicked! You are wicked, Mommy!
Please! Shut your mouth! Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? You calling me wicked? Have you forgotten who I am to you? Oh my God. All this for my girls?
Yes, so.
Ah. Ah, Kunowo. Wow. This is so cute.
Thank you. Ìfẹ́ ló tiẹ̀ nìyẹn.
Eh? Wow. Hmm. Wow. This is very nice.
You're welcome.
Hmm. Ah, this is nice.
Ti Fúnkẹ́ nìyẹn.
Oh, Funke.
Mo ṣàrò pé ọmọ aláìkẹ́.
Oh, they will love it. If you want to like baggy, this bag is so fine. Wow. This must have cost you a lot. Huh?
Kí la fẹ́ ṣe?
Wow. Thank you so much. You're gone. Thank you. Let me call my girls.
So wọ́n tiẹ̀ wá lé wọn ò gbọ́ voice mi látẹ̀kọ̀.
Bó ṣe máa ń lẹ̀kì mọ́nú yàrá nìyẹn.
Wọ́n bọ̀ wá bá mi.
Fúnkẹ́, Ìfẹ́, Fúnkẹ́, Ìfẹ́, guess who we have here?
Coming, mommy.
They're coming. Oh.
How are you doing?
I'm fine. Oh, so how you been? How's school today?
Mummy, abẹ́rẹ́ bí Jọkẹ́ ṣe fine.
Ẹ̀wẹ̀ tó ń sọ̀rọ̀, ẹ wo ohun fún rẹ̀, bó ṣe rí.
Oh, I just saw my bag.
And then, ó ní ìwọ ló ní bàtà.
Jọba gbé báàgì jọ. Ẹ wo mummy, nǹkan tí mo fẹ́ nìyẹn, báàgì yẹn mo fẹ́ o.
Oh, no, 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 that's not right. Mo pè é lórí fóònù kí n tó wá. Mo ní kí ló fẹ́?
Ó dẹ̀ sọ fún mi that you want sneakers and I got you sneakers.
Mi ò fẹ́ mọ́, eléyìí ni mo fẹ́.
Ìfẹ́ ló sọ fún mi pé òun ní bag before, àbí ṣé mo parọ́ ni?
Colour tí mo fẹ́ gan gan exactly the same thing tí mo rí náà ló bá mi. Ó ṣe.
Yeah, let me see. Oh, fine, God. No, something so fine.
Okay, thank you.
Ìfẹ́, mo nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ kí Fúnkẹ́ máa gbé. Jọkẹ́ á bá ẹ get mi. Àbí Jọkẹ́, ṣe bó ṣe lè bá get same colour?
Yes.
Aha.
Thank you.
Bye.
Yẹ kó wá èmi mo ní ṣe náà ló yẹ. Mo like àwọn méjèèjì lájọ máa.
Everything fine o. Torí, kí ni wọ́n pè é náà? What's this called? That's a kimono. Kimono no one see. Ah, ó dẹ̀ fine, ó dẹ̀ fine. Yeah, fapá ẹ̀ sí, fapá sí. Ó bá complexion mi mu dáadáa. Ó fine. You look beautiful, very beautiful indeed.
But mummy, kò dáa o, kò dáa o.
Kí ni ò dáa? Ṣebí tẹ̀gbọ́n-tàbúrò lẹ́yìn méjèèjì? Ẹ jẹ́ kí n kọ́kọ́ san school fees Fúnkẹ́ náà nà ó.
Mummy, bọ̀ wọn ò ní jẹ́ kí mi ṣe exam now.
Òun náà níṣẹ́ exam.
Ok, mummy, ṣe mọ̀ kan yẹn ká kúkú ṣe báyìí. Ẹ má fún àwọn méjèèjì ní school fees yẹn. Ẹ tọ́jú ẹ̀ sọ́wọ́ títí tí tówó àwọn méjèèjì máa fi pé kẹ̀dẹ̀ fún wa.
Irọ́, má jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Jẹ́ n kọ́kọ́ san school fees tiẹ̀ ná. Wọ́n náà mọ̀ pé Thursday ni wọ́n máa bẹ̀rẹ̀ papers tiẹ̀. Then before Thursday, màá ti rí owó fún wọn náà.
Mummy, why you always cheating me?
Cheating you?
Yes, kò dáa now, it's unfair. All the time, èmi ni máa ń sacrifice fún Fúnkẹ́. Kò sacrifice anything fún mi rí. It's not nice.
Even though she's your sister now. Hey, keep sacrificing for her.
She can't sacrifice for me.
Of course she will.
Ṣọ́ọ̀ṣì fẹ́ mú sàbótítọ́.
It is okay.
Mummy.
Daughter.
Mummy.
Hmm?
Ṣé mo pé ọ̀la exams wa máa bẹ̀rẹ̀?
Eh, mo mọ̀. Ìfẹ́.
Yes, mom.
Ìwọ náà mọ̀ pé mo ń try. Eh, mi ò gbàgbé. Gbogbo àwọn tó jẹ mí lówó náà promise mi pé kí èní tó parí ni wọ́n máa san. Ìwọ náà mọ̀ pé ká sọ pé mo ti ní owó yìí lọ́wọ́, má ti kó fún ẹ, wá ti san owó school ẹ.
Mummy, ṣé mi ní wá ṣe exam mi báyìí?
Kí ló dé tó ní ṣe exam? Wàá ṣe exam ẹ lágbára Ọlọ́run. Excuse me. Ẹ̀hẹ̀n, ṣomi sìn. Alátẹnìkan ló ti wọlé nsìn.
Hey,
Àmọ́ ó kù 10,000 kó tó pé.
mummy, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Èyí ẹ transfer owó yẹn sí account mi. So later ẹ máa fi 10,000 tó kù kan tẹ́ bá ti ní.
Ìfẹ́ why? Tí mo bá forward ẹ̀, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Ó ṣe ní sùúrù kówó náà pé kí n lè transfer ẹ̀ sí account tí.
Mummy, kí ṣàmọ́ pò tiẹ̀ wà lọ́wọ́ mi.
Excuse me. Excuse me, excuse me. Hello? Yes, I'm a mother. What? Níbo?
Ẹ wo madam, case ọmọ yín yẹn máa le díẹ̀. And IPO tí ó wà in charge case yẹn ó burú gan. Ó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn lọ sí court ló máa ṣe.
Ẹ jọ̀ọ́ officer, ṣé ẹ lè bá mi bẹ̀ wọ́n ni?
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ leléyìí o, ọ̀rọ̀ owó ni.
Owó?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, kò sówó o, kò sówó.
Ayẹ́pọ̀ ọmọ yín máa lọ ẹ̀wọ̀n nìyẹn o.
Ẹ ọmọ tèmi. Ọlọ́run ní jẹ́ ọmọ tèmi ò ní ṣẹ̀wọ̀n. Èló lówó náà?
Tá a bá lè get 120K.
Kí lẹ pé?
120. Ẹ mọ̀ pé inú ẹ̀ náà láti máa settle DPO. Inú ẹ̀ náà ni àti máa settle IPO yẹn, àwọn police tó wà ní kàńtà pẹ̀lú àwọn SARS ní láti máa settle.
120.
Bẹ́ẹ̀.
Òde jọ̀ọ́ má bínú. Mi ò lè máa wò ó kó wà láti mọ̀lẹ́ ni.
Mummy, ṣé mi ni mo rán pé kó máa fagbó ni? Àbí mi ni mo sọ pé kó máa ṣe drugs pẹ̀lú àwọn ọ̀rẹ́? Fúnkẹ́ tó jẹ́ pé àwọn cultist ló máa ń bá rìn ní school. Mummy, ìwà kó school fees ti tèmi. Ẹ kó school fees mi fún kí mi máa ṣe exam. That is so unfair. It's so unfair.
Má bínú. Ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀ ẹ́. One paper náà péré ló máa miss. Yes, wà á dẹ̀ carry over ní 300 level. See, I'm assuring you pé kó tó ṣe second paper ẹ̀, máa ti forward owó yẹn sí account ẹ̀. Jọ̀ọ́ ọkọ mi.
Mo ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ Fúnkẹ́ máa ń ka yín lára all the time. Èmi ń kọ́, am I not your daughter as well? Why you always treating me differently? It's not nice. Kí ni mo ṣe fún yín, mummy? Tí mo bá ṣe, just tell me and I'll apologize to you. Why you always doing this to me? It's not nice.
See, I have nothing to say but just to apologize to you. You are my daughter, and you know I love you.
Mommy, I'm sorry. I have to go inside.
Ìfẹ́. Ah.
Welcome, mommy. Ẹ káàbọ̀.
How are you doing? Kò lè o. Èkejì ẹ̀ ń kọ́, ṣé kò tí ì láti school ẹ̀?
Okay. Mo lọ sí rárá.
Ah. Kí ló mì pé kò lọ school? Ṣé bẹ́ẹ̀ ń ṣe exam lọ́wọ́?
Nǹkan tí mo mọ̀ ní pé kò wá sí school. Ìgbà tó dẹ̀ máa fi wọlé gan, ó ti yó bí. In fact, ẹ bá rí.
Ó yó.
Yes, mommy.
Ó tún yó again. Fúnkẹ́. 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 Ah! Ó dáhùn. Fúnkẹ́. Ìfẹ́. Ìfẹ́. Fúnkẹ́. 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 Ah! Ah! Fúnkẹ́ o! Fúnkẹ́ yẹ mi lọ! Fúnkẹ́! Fúnkẹ́! Ah! Mo kú o! Ẹ! Fúnkẹ́! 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 Ah! Ayé mi! Fúnkẹ́.
Madam, I won't lie to you. Ọlọ́run ló yọ ọ́. Bí èèyàn ṣe máa ń shut down ojú yẹn lọ.
Shut down.
Ìgbà tá a ṣe test fún oríṣiríṣi hard drugs lárí ní bloodstream.
Hard drugs?
Yeah. And these are not just common or cheap drugs. But ara ẹ̀ ti balẹ̀ báyìí ṣá. Kò sí nǹkan tí ojú òrìrì lọ, but I get help. Maybe rehab or something.
Doctor, ẹ jọ̀ọ́, ṣé kò affect any part of her body system?
No.
I mean her organs.
No. Kò sí, kò affect any. But ẹ̀kọ́ ṣá máa need láti encourage ẹ kó stop drug intake or even alcohol gan. Or at least reduce it to the barest minimum.
Fúnkẹ́ on drugs?
Drugs. Ṣé Fúnkẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe ni?
Ó mọ̀, ó dẹ̀ kí n bá sọ̀rọ̀.
Kí lọ̀rọ̀ tèmi fẹ́ dà fún Fúnkẹ́? Mom, I've reported that to you severally. You did nothing about it.
Yes, but not drugs. Whoever sọ ní kó ń ṣe drugs now.
Ṣé kí n tún wá shock yín, mummy? Mo gbọ́ pé Fúnkẹ́ ò ti ṣe pépà kan báyìí láti ìgbà tí exam ti bẹ̀rẹ̀.
What? You don't mean it.
Yes. Ah. Tí ẹ bá rí pẹ̀lú àwọn cultists, ẹ rí pẹ̀lú àwọn 419. Tí ẹ bá rí pẹ̀lú àwọn 419, ẹ rí pẹ̀lú àwọn yahoo yahoo. In fact, bó ṣe ń live life ẹ̀ kò yé mi. I can't just explain it.
Hey, but ṣé ìwọ tẹ̀ wá ń gbìyànjú àti bá sọ̀rọ̀ ni? Ṣé bí sísítà ẹ ni?
Èwo ló kàn mí pẹ̀lú life ẹ̀?
She has a life to live and I have mine.
Ó ní kò ṣe exam rárá.
So I was told. Ṣé mo ké department wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, so I'm not really sure if it's true or not. But nǹkan tí mo gbọ́ nìyẹn.
But tó bá ti lọ sí department ẹ̀ láti find out now.
Why? What for?
She's your sister. You should be your sister's keeper.
Mummy, èmi ò ní business pẹ̀lú ẹ̀ o. I don't have any business with her. Ó ń live life ẹ̀ bó bá ṣe wù. Ṣé wọ́n máa ń sọ fún yàn kíyàn tó sit for exam?
Pé bọ̀ǹgbà tó dẹ̀ wá rí báyìí, wọ́n pé gbà míì kó má dàbí ẹni pé ọ̀rọ̀ ẹ̀ ní ayé inú. You should always talk to her, check up on her. Eh?
Ayé tó ń tì ló fi ń fa drugs.
Kò ṣe exam. Court boys. 419. Hey, ń gbọ́. Kí ló dé tó ò rí ẹni examination hall? Dá mi lóhùn náà.
Mi ò sanwó school.
Ẹ kí ló sọ náà?
Mi ò tí ì sanwó school.
Ní owó tí èmi fúnra mi transfer sí àkáǹtì tiẹ̀ láti sanwó school.
Ìgbà tí mo lọ san, ó wá sọnù lọ́wọ́ mi.
Ó sọnù. Tó ń gbà tí owó yẹn tiẹ̀ wá sọnù, kí ló tó sọ fún mi nínú ilé pé owó sọnù? Dá mi lóhùn náà.
Ẹ̀mí já.
Ah, Fúnkẹ́, irọ́ ló pa. Mo ní irọ́ ló pa, ó ti náwó jẹ ni. Kí ló fọwọ́ rà? Dá mi lóhùn náà. Ah, Fúnkẹ́, kí ló dé ṣó fẹ́ fi wàhálà ẹ̀ pa mí ni? Bí mo ṣe lọ sókè tí mo lọ sísàlẹ̀ lójoojúmọ́, tí mo wọ́wọ́ kiri, èmi wá ṣe wàhálà, mò ń fún wọn lówó láti sanwó skul, wọ́n lọ́rùn fowó ra ìràkúrà. Ah, what is wrong with ṣé ò lọ́pọlọ ni? Ṣé ò ní orí tó ń rò ni? I'm doing everything for you to have a better future láti lè dá dúró gẹ́gẹ́ bí obìnrin láwùjọ. And what do I get? Ah, ṣé o fẹ́ pa mí ni? Do you know what that means? Do you know the implication of what you've done? Ọmọ ní extra semester. And that's gonna cost me more money. Fúnkẹ́, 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 mo bẹ̀ torí Ọlọ́run. Mo bẹ̀ torí Ọlọ́run, ó dẹ̀ bára ẹ sọ̀rọ̀ kó change. Ó kì í ṣọmọdé mọ́ now.
I'm sorry.
Don't tell me sorry. Do you know what it means? Ó mi kò máa ní carry over. Ah ah. Ó tẹ́ kí n rorí rárá ni. Ah, Ọlọ́run ṣàánú mi o.
Ilé má dà o, ẹ jẹ́ àké tuntun. Ká má torí ẹdẹ lọ́rẹ̀ẹ́ bẹ̀rẹ̀ jẹ́. Ẹ̀pà má tó bó mọ́mọ́ káwí tẹnu wa ná. Two sisters, two sisters, kọ́ba kan má di méjì o. Two sisters, ìfẹ́ là kọjá òfin. Two sisters, kọ́ba kan má di méjì. Two sisters, ìfẹ́ là kọjá òfin. Kílẹ̀ má
Wo bó ṣe ká gbogbo aṣọ mi sílẹ̀, kí ló tó kó gbogbo aṣọ mi sílẹ̀ náà? Kí ló fa gbogbo wèrè yìí náà?
Torí báàgì mi, o tún wá yá báàgì. Brain ò sọ fẹ́ pé kò return ẹ̀. Ẹ́ sórí ké zip ẹ ti worn out. Abó rí pé kò ṣe é dé mọ́.
Ìgbà yẹn wá kọ́, ṣé torí ẹ̀ ló ṣe wá kó gbogbo aṣọ mi sílẹ̀ báyìí? Ṣebí ńgbà sí patí tí mo lọ ní àná ni adẹ̀ ṣáyó, adẹ̀ mutí, adẹ̀ jà, ó zip dẹ̀ wọn náà. Sí torí ẹ̀ ló ṣe wá ń pariwo torí báàgì èlò lọ́ntà báàgì?
Are you for real? Ṣé sorry ẹ nìyẹn?
Ẹ́
Sorry títí ẹ nìyẹn? O rò pé ó yẹ kó apologize fún nǹkan tó ṣe yìí.
èmi kémi apologize sí wọ?
O ò lè apologize àbí?
Kí n apologize torí kí ni? Ọ̀gbẹ́ni kó ṣí kókó rẹ̀.
Kí ló ṣe? Kí ló ṣe? Ọ̀rọ̀ pé kò tó kí ló ṣẹlẹ̀ náà? Why tó ṣe nà?
Mummy, kí ló dé tẹ́ pariwo mọ́ mi báyìí?
Yes. Tẹ́mi pariwo mọ́ ẹ. Mo ní kí ló ṣẹlẹ̀? Are you talking to me like that?
Ó yá kẹ́ bí ọmọ yín báyìí.
Kí mi bí? Wá, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ wo bó ṣe dá gbogbo aṣọ mi sílẹ̀ nítorí pé mo gbé báàgì ẹ̀ jáde ni owó pariwo mọ́ mi, ó pariwo mọ́ mi, wọ́n lárí mi mọ́ kiri.
Lórí báàgì.
O tún parọ́. O tún sì parọ́. O tún sì parọ́.
Mommy, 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 why do you hate her so much? Get me down! Ṣé torí báàgì ló ṣe lọ́ọ́ fẹ́ ṣọmọ léṣe fún mi ni?
Ẹnu mi fún Fúnkẹ́ mọ́ mi.
Slap you!
Now, Fúnkẹ́, get up. Ó lọ gbé báàgì àbí? O borrow bag. Do you like the bag?
Ṣé ẹ ṣe jẹ́ kó bá mi arrange aṣọ mi padà?
Stand up and pack all these clothes.
Mommy, kò tẹ́ ẹ kò tẹ́ ẹ.
Pack it. Pack it. Tó sọ pé ó burú ni. Pack it aṣọ fún mi. Mo ní kó máa kọ́.
Ó ká dáadáa o.
Oya. Ẹ jẹ́ kí ah bitch wait. Oya, oya sùn yàrá. Nonsense. Wo tó bá tún ẹ̀fà lọ́nu lé ilẹ̀ àgàjù. Nonsense.
Mommy, what just happened there? I don't understand. Mo bá mo bìjẹ́ mo correct ẹ. I don't understand. I don't get it. What have I done wrong? What have I done wrong? Ah.
Fúnkẹ́. So tí mi ò bá jí pé ẹ ní àárọ̀ ẹ̀, ò ní mẹ̀kó máa jí wá sínú ilé yìí.
Mummy, ẹ̀wẹ̀, má bínú, mo ṣáà sọ fún yín pé ó rẹ̀ mí. Àwọn ò lè má bọ̀ ní táìmù yẹn, mummy, má bínú.
Mommy. Ọmọ. Òun nìyẹn o, ṣẹ́rí.
Wọ́n ní kí ni?
Ṣebí Fúnkẹ́ ló wọlé yẹn sìn. Àná tèmi dé ní 8 o'clock níṣẹ́ lẹ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí mi. Tẹ́ pariwo mọ́ mi gidi. Díẹ̀ ló kù kẹ́ mú ẹgbàá kẹ́ fi nà mí. Fúnkẹ́ ló sùn ta yẹn sí ẹ̀rí kankan ṣe sí o. You won't do anything about it.
Ṣé tí ń dùn ẹ́? Ṣé wọ́n gbàlàyé tó ṣe ni? Ó ní ó rẹ̀ ń díẹ̀, òun dẹ̀ gbàgbé sùn lọ. Ṣá máa ní pé ọmọ tí ó rẹ̀ kó máa gun bọ́ọ̀sì kiri ni? Tó bá lọ ṣubú ńkọ́?
Mommy, that was the same thing she said 2 days ago. She's repeating it now and you won't do anything about it, mommy. Eh? Tó bá jẹ́ mi ni, ẹ má bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí mi, ẹ má pariwo mọ́ mi. Eh? Mommy, at times gan máa ń rò pé ṣẹ́yìn kan lè bí mi ṣá. Yes, that is the truth.
Will you shut your mouth? Ọ̀rọ̀ ẹ̀dẹ̀ wo ló ń sọ lẹ́nu iná?
Mommy, ẹ̀yin lẹ pè lọ́rọ̀ ọ̀dẹ̀ o.
Ọ̀dẹ̀ rí ẹ.
But èmi mọ̀ nǹkan tèmi sọ fún yín. Ó ṣe jẹ́ pé ogun nǹkan tí Fúnkẹ́ bá ti ṣe ló dáa. Tó bá ní anything tó bá ti bí yín bá ẹ máa wá all means láti fún yín. But tó bá jẹ́ mi ni, it's the other way round. Ẹ ẹ̀ ní fún mi. You won't even bother yourself. Mommy, òótọ́ nìkan tí mò ń sọ fún yín.
Ìfẹ́, why are you always complaining?
I'm not
Why are you always comparing? What is wrong with you?
Mommy, it's not about comparison. I'm only being honest. Mo kàn ń sòótọ́ fún yín ni. But I'm used to it anyways. I'm off to school. I'll see you later.
Ìwọ ló mọ̀. Fúnkẹ́. Ìwọ wá láyàláyà. Ò ń sọ fún mi pé mi ò nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọmọ. Nítorí tiẹ̀ ní àárín èmi àti ìfẹ́ òṣèdán. Láti kékeré ẹ̀, kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ. Pẹ̀lú gbogbo ìwà pálapàla ẹ, mo tolerate ẹ. Ìwọ wá lanu ẹ pàkà. Ó pè mí níkà. Ah! Fúnkẹ́, ó yá kó tún wo orí ẹ dáadáa.
Jerry, madam, women with early stage breast cancer only the choice between two treatments. The first is the sparing surgery, and second, any radiation therapy. Jerry, sparing surgery, wọ́n
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo tẹ́ ẹ sọ ẹ kò yé mi?
mo mọ̀ pé kò lè yé yín, but ó ṣáà ní cancer. A dẹ̀ gbọ́dọ̀ commence treatment lẹ́sẹ̀kẹsẹ̀. Lórí, if not, Ọlọ́run má ja ara burú, ó lè gbàbẹ̀ lọ o.
Ah! Ọlọ́run ní jẹ́ kí èmi fojú sunkún ọmọ. Mi ò ní fojú sunkún ẹ̀ lágbára Ọlọ́run.
Àmì, ṣùgbọ́n a ní láti act fast.
Dọ́kítọ̀, ẹ jọ̀ọ́, kí la máa ṣe báyìí? Please.
Ẹ máa lọ sí admin ni, àwọn ló máa sọ fún yín àwọn owó tẹ́ máa san àti everything tẹ́ máa ṣe ká lè commence treatment.
Wo, Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kò sówó. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ̀yin bá mi máa commence treatment ẹ̀. Kémi lọ wówó lọ.
Ìyẹn ò possible ma, it's not possible. Ṣé rí treatment àti tá lè fún wọn láti ń fún yẹn already. Ẹ lọ bá wọn. At least ẹ bá tiẹ̀ ṣe lè san bí 70% of the payment tó bá sọ fún yín, then a lè commence treatment.
Ẹ jọ̀ọ́ doctor, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Àmọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run. You see, I will get back to you soon. Ẹ̀yin má bá mi treat ẹ lọ. Ṣẹ gbọ́? Please.
Ẹ wò, ẹ̀yin ẹ lọ wúwo wá, ẹ lọ bá àwọn admin kan ṣe, ẹ make it fast. Eh?
Owó.
Cancer of the breast. And the money is on the high side. Oh my God. Oh my goodness.
Wọ́n tí mi bá mú owó wá. Wọ́n náà ò ní treat ẹ̀. Wọ́n náà ti yẹ kó bẹ̀rẹ̀ chemotherapy. Ọkọ kò dé sí owó kankan lọ́wọ́ mi bí mo ṣe wà yìí.
Oh my God. Oh my God. Aduke, ṣé àbúrò ní ṣẹlẹ̀ sí wa?
Sir. Àmín.
Stop crying, okay? Lórí nǹkan tó bá ń ṣe ọmọ ìwọ tó jábúrò mi, definitely nígbà tó jẹ́ pé ara mi gangan ní nǹkan ń ṣe ni. Presently as I am, I don't really have much. Yeah, but mi ò lè má wò ẹ́ báyìí. It's not possible. I will try my possible best. Màá get owó díẹ̀ fún ẹ lọ́la. Màá send ẹ sí account ẹ. Wàá lè kó lọ sí hospital. Wọ́n á lè fi bẹ̀rẹ̀ treatment.
Ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀.
It's okay.
Ẹ ṣé mo dúpẹ́.
It's okay. It's okay.
Àbí olówó ní jìnnà sí i.
It's okay. It's okay. It's okay. It's okay.
Ẹ̀yin náà ní relé, ọmọ yín náà ní relé lẹ́gbẹ̀rún Ọlọ́run mi ní fi relé sọ fún yín.
Stop crying. Stop crying. It's okay. Aduke is all right. Sit down. Sit down. Calm down. Okay?
Yes, sir.
Mo mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú owó àti àdúrà, ó máa wà okay.
Àmín Jésù.
Ó máa wà okay. Yes, ó máa wà okay.
Àmín lórúkọ Jésù.
She's going to be fine. Okay? Just take it easy.
Yes, sir.
Ṣé kí n ní kọ́mọ yìí fún ẹ ní nǹkan kò kàn fi suppress tension tó wà lára? You're good.
Ìwọ ń pè mí níkà lẹ́yìn gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ. Ṣé o ti gbàgbé ni? Jẹ́ kí n rán ẹ létí.
Alẹ́ máa.
Níbo ló ti rọ́mọ?
Ṣe géètì ni màá ti rí. Èèyàn kan ló kan géètì o. Mo bá ní kí n jáde kí n ṣílẹ̀kùn fẹ́ nìyẹn. Nígbà tí màá débẹ̀ ní tí mo rí rèé o. Àwọn olóògùn máa ń gbọ́ o. Ìgbọ́n wọn pa lérí o.
Ló ṣe wá gbé wá sí flat tọ̀dọ̀ wa.
Ẹ mà ṣe ẹ ní sùúrù burúkú ayé mi bàjẹ́ o. Mo dúró yín, mo bẹ̀rẹ̀ gbé ìjà.
John!
Ẹ ṣe ìgbà tí màá débi tọ́mọ wà, mo bá rí lẹ́tà ń bẹ̀, orúkọ yín ló wà ń bẹ̀. Ó jẹ́ kí n gbé wá fún yín.
Lẹ́tà. Orúkọ ọkọ mi ló fi àdírẹ́sì.
Ìdí gan-an tí mo fi wá bá yín yẹn.
Àdùkẹ́ mi. Àdùkẹ́, níbo ló ti rọ́mọ? Àdùkẹ́, kí ni nǹkan tó ń ṣe? Jọ̀ọ́ má bínú. I can explain.
You can explain what? Look, I am pregnant.
Kì í ṣáà ṣe pé mi ò lóyún fún ẹ. A ṣègbéyàwó, mo lóyún fún ẹ. I did everything I was supposed to do. What else do you want me to do for you? Kò ṣáà sígbà tó sọ pé ó yá tí mi ò ní kò sí. So kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Àdùkẹ́, ṣáà dáríjì mi. Kò rí bó ṣe rò yẹn. Just forgive me, please.
I should forgive you. Kí n dáríjì ẹ. Kò sí nǹkan tó fẹ́ sọ tí màá tún gbọ́. Wo, èmi ń lọ, màá fi ẹ́ sílẹ̀, ìwọ àti alẹ́ àtọmọ ẹ̀.
Àdùkẹ́, jọ̀ọ́ ṣàánú mi. I can explain. Kò kí n ṣe bó ṣe rò yẹn. Kí ló ṣe náà? Sọ̀rọ̀ náà, báwo ló ṣe ń ṣe?
Báwo ni?
Ẹ̀yin ni wọ́n rí ni sir.
Mo sọ fún ẹ, sọ nǹkan tí o bá fẹ́ sọ pápápá ká lè tètè kúrò níbí báyìí jọ.
Yes sir, mo ṣe àṣemáṣe kan pẹ̀lú èèyàn kan tó dé affect ìyàwó mi indirectly.
O ṣe àṣemáṣe pẹ̀lú ìyàwó ẹ̀ àbí mi understand?
Ó sì sir, ó ní èmi àti girl kan lájọ ṣeré. Actually, one night stand nìkan ni. Ó wá lead sóyún. Mo dẹ̀ warn girl yìí, mo ti sọ fún un pé mo wà interested ní pé kó ṣẹ́ oyún yẹn kó tó di pé ó gbọ́mọ wálé.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Ó ní èèyàn kan tó bá ṣeré, ó wá doyún. You are a learned person, for God's sake. Nígbà tó mọ̀ pé irú nǹkan báyẹn fẹ́ ṣẹlẹ̀ láàárín ìwọ àti ọmọbìnrin yẹn, kí ló dé tí o wá ọgbọ́n tí ò fi ní doyún? Ó ní bó ṣe lè protect ara ẹ láì doyún náà. Kí ló ṣẹlẹ̀? Ẹ náà o ti affect home ẹ̀ sìn. What do you want me to do?
Torí ẹ̀ gangan ni mo ṣe wá rí yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bá Àdùkẹ́ sọ̀rọ̀. Ó kàn kó èrò ilé náà wálé mọ́. And it is not my fault.
Ó kẹ́rù olóhùn ìwálé mọ́.
Bẹ́ẹ̀ ni sir.
Àdùkẹ́ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Níbo ló wà báyìí?
Ó wà lọ́sípítù.
Àdùkẹ́ wà lọ́sibítù.
Bẹ́ẹ̀ ni sir.
Ok, ìwọ náà ní blame ẹ̀. Má jẹ́ kí n tàn ẹ́ rárá àti rárá. Ó ní ẹ̀bi ẹ̀ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀, but a máa lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàbọ̀ bẹ́ẹ̀ díẹ̀. Èmi máa yọjú sí. Mo dẹ̀ believe pé gbogbo nǹkan tí n bá bá sọ, ó máa gbọ́.
I really appreciate sir.
Ṣùgbọ́n no problem. Kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Kó take care ní tiẹ̀. Take care. All right. Àdùkẹ́, jẹ́ kí a dúpẹ́ fọlọ́run pé agbóhùn ìyá agbóhùn ọmọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wá irú eléyìí tí wọ́n ò rí. Kò ń ṣe pé a fi ń yọ̀ wọ́n, bí ó ń ṣe pé a fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ nǹkan tó kàn ń yà mí lẹ́nu ni wípé mi ì believe pé mo tún lè bá ẹ nírú mood yìí. Mi ì ní believe ẹ̀ rárá rárá pé ó dẹ̀ yín insist wípé ó fẹ́ kúrò nílé ọkọ ẹ̀ náà ní solution. Why? Orí bíbẹ́ ò kì í ṣoògùn orí fífọ́ o, tó bá rò dáadáa. Ok, jẹ́ ká ti bíbí báyìí wò. Ọmọ tí wọ́n bí sílẹ̀ ń sìn, tó bá kẹ́rù jáde, tó bá lọ, tó bá tó stage kan, bàbá tó ní ọmọ ẹ̀, which is ọkọ ẹ̀, ó máa claim ọmọ ẹ̀ padà. Á ní kó bóun gbọ́mọ. Tó bá wá gbé ọmọ yẹn fún un, ọmọ yẹn máa wá di nǹkan tí wọ́n fúnra lára ẹ̀ máa máa garùn kó tó padà rí. Ó máa di nǹkan tó máa máa yọjú lẹ́nu géètì kó tó lè rí ọmọ tó finú ẹ̀ bí. Ṣé ìyẹn máa dùn mọ́ ẹ nínú ni? Ẹ́ kò lè dùn mọ́ ẹ nínú náà. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀ ni wípé ẹni tó jẹ́ ọkọ ẹ tó jẹ́ bàbá ọmọ yìí, ó yìí máa padà rì má rí o. Tó bá wá rì má rí, ẹni tó bá fẹ́ yẹn nígbà tí ò kí ń ṣe ọmọ bíbí inú tiẹ̀, a máa fi gbàgbọ́n lórí, a máa fàwọ̀ gbà lórí. Ṣé inú ẹ̀ máa dùn sí níbi tó bá wà lọ́hùn? No! Inú ẹ̀ ò lè dùn sí. Another one tó dà bẹ́ẹ̀ rè. Ilé ọkọ tí wọ́n fúnra lára ẹ̀ tó fẹ́ lọ. Torí pé o máa rì má rí, ò ní fẹ́ wà báyìí lọ títí láéláé. Because ó dùn wò, ó ṣe é rí ọmọ tó fine ni ẹ́. Now ọkùnrin tó bá wà lọ fẹ́ yẹn, kí ló fún ẹ l'assurance wípé inú kan ló máa máa bẹ̀ fi lò? Kí ni àrídájú wípé kò ní fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta? Àwọn ọkùnrin funny at times, kò sí nǹkan tá a lè ṣe tá a bá ń wá nǹkan. So eléyìí ó bá better fún ẹ kó gbé eléyìí gẹ́gẹ́ bí àgbélébú ẹ. Gbọ́ bó lórin ṣe sọ. Ó ní gbé àgbélébú ẹ, búwo bí kò wúwo, gbé àgbélébú ẹ lọ́tẹ̀ yìí. Má kó kúrò nílé ọkọ o. Àdùkẹ́, má kó kúrò nílé ọkọ òun ń sọ tèmi fún ẹ o. Mọ̀sọ̀ ìwọ fúnra lára ẹ̀, ó mọ̀ wípé ọkọ ẹ̀ èèyàn gidi ni. So eléyìí wá bẹ́ẹ̀ ni. Ókè, tó bá yẹ pé ọmọ yẹn ti dàgbà, Ó tó wá di pé ìwọ fúnra lára ẹ̀ mọ̀ pọ̀ ọkọ ẹ̀ bímọ síta. Kí ló máa ṣe? Ó ní nǹkan kan tó máa ṣe, ó máa máa cope náà ni. Àbí ṣé nígbà tó bá ti dàgbà tẹ́ ti darúgbó ló fẹ́ sọ pé o fẹ́ kọ́kọ́ ẹ lẹ̀ torí pé ó lọ gbọ́mọ kan wá fún ẹ níta? No! Mú àwọn ọmọ méjèèjì máa tọ́ wọn, dà wọ́n pọ̀ mọ́ ọmọ tọ́ gẹ́gẹ́ bí ọmọ tó bí nínú ààrẹ tèmi nìyẹn. Ṣé ọ̀rọ̀ mi yé àbí òye? Are you going to do my wish or not? O ti gbọ́ àbò ti gbà. You are not going anywhere. Okay? Promise me. Baby Ẹ̀dá.
Ọlọ́run tí ó wẹ̀ fún.
Wọ́n lọ wẹ̀ fún jọ nítorí ọmọ àdùkẹ́. Ọmọ kàlánkà kan tó gbangba lókólókó. Ikọ̀ ọmọkùn ọ̀la. Ikọ̀ ọmọkùn tó sọ̀yọ̀ lérò. Akéèkúyẹ́ oníkó aláriwo yọkọ̀tọ̀ yọkọ̀tọ̀ nìkan àjìfà. Ikọ̀ Ìbàdàn tán ni ó má bàa kú Ọ̀yọ́ jẹ́. Arọ́jú bọ́ba kú ńlá mọ̀ lólókun ẹ̀ṣin. Èyí tí ò bọ́ba kú ńlá mọ̀ lólókun ọ̀run.
Èmi mú ẹ gẹ́gẹ́ bí ọmọ mi. Ìfẹ́ kan tó jẹ́ ọmọ bíbí inú mi kò jẹ́ gbogbo ọlá tí wọ́n jẹ. I gave you the best of everything. Do you think I'm stupid? Do you think I'm stupid? Kò sí gbogbo nǹkan tó fẹ́ ṣe tí mi ò kí ń jẹ́ kó ṣe. Torí káyé má bàa sọ mí lẹ́nu ni. Kó má bàa sọ wípé torí kò kí í ṣe ọmọ mi lèmi ṣe ń fìyà jẹ. And what do I get? What do I get in return? You look into my eyes and you call me wicked? Ah! No. Oh! How could you?
Mrs. Aduke Aromire.
Ẹ jọ̀ọ́ dókítà, owó tó wà lọ́wọ́ mi ò tíì pé. Ṣé mo lè lọ sánná?
Madam,
Dókítà,
ṣó ti tó 70%? Kò tí tó 70%. Tí ò bá tó 70, kò sí nǹkan tá a lè ṣe.
nǹkan tèmi rò ní pé bóyá tí n bá san ilé tó wà lọ́wọ́ mi, bóyá wọ́n máa bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀ ni. Màá tún lọ hustle, màá tún get mi.
Nǹkan tí màá advice yín rè, ẹ wò. Ilé ìtẹ̀rí yìí, ẹni ẹkùn ṣe kọ́kọ́ sàn yẹn náà. Tẹ bá sàn yẹn, ẹ wá lọ wá yòókù. Tó tẹ bá dé pẹ̀lú yòókù, àwọn máa commence treatment. Advice tí mo lè fún yín nìyẹn.
Ó dìgbà tó bá pé 70%.
I don't call the shots, ma.
I know.
Hello.
Hello.
Bẹ́ẹ̀ni, èmi nìyẹn ẹ̀.
Kidnapper ló ń sọ̀rọ̀.
Kí lẹ sọ? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lẹ wí náà? What? Ha!
Shh. Ọmọ ẹ̀ Fúnkẹ́, òun la gbé. Ó dẹ̀ wà ní custody wa.
Ẹ kí ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lẹ sọ? Kidnap bíi ti báwo?
If you love her so much, if you don't want to lose her, arrange 500,000 before 3 days. Àìjẹ́ bẹ́ẹ̀, ọmọ ẹ̀ máa fi kú ṣèfàjẹ́.
Ẹ wo, mo fi Ọlọ́run bá bẹ̀ yìí. Tó bá jẹ́ pé eré ni, ẹ jọ̀ọ́, ẹ stop ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má kó mi láyà sókè torí Ọlọ́run.
Tó bá wà ló ya wèrè, kó gbọ́n, kó fẹ́ pray, ó fẹ́ máa play smart. Ìgbogbo àmà pa ẹ́ dànù. Yeah! Léyìí tó túmọ̀ sí pé ìyá kú, ọmọ náà kú nìyẹn. But tó bá wá love ẹ̀, tí wọ́n náà love ara ẹ̀, tẹ́ fẹ́ máa jáyé, tó fẹ́ enjoy the rest of your life. Torí pé wọn kò tí ń gbó, wàá wá ₦500,000 yẹn kí ọjọ́ 3 tó pé. Okay?
Ah! Ah! Mo dáràn. Hello, hello. Ah! Ayé mi o, ayé mi.
Bọ̀dá mi o.
Hello, Aduke.
Hello, bọ̀dá mi. Ah, bọ̀dá mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Bọ̀dá mi, ẹ ṣàánú mi. Wọ́n ṣe pè mí sí ni. Wọ́n ló ti kidnap Fúnkẹ́.
What? Kidnappers? How come?
Ẹ̀rọ àmì òṣèré mi òṣèré sà. Ẹ jọ̀ọ́, ibo lẹ wà? Ibo lẹ wà? Ẹ jọ̀ọ́.
Okay. Calm down, calm down, calm down. Just relax, okay? Ibo ló wà ń sìn? Ó yá, máa bọ̀ wá bá mi nílé right away.
Okay. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Mo wà nílé. A ní kó take it easy. Ah, nǹkan kan ò lè sọmọ ẹ. Okay, máa bọ̀, máa dúró dẹ̀. All right.
Mo ń bọ̀, ẹ̀gbọ́n mi, mo ń bọ̀. Ayé mi o. Ọlọ́, mo dáràn. Mo dáràn. Ẹ́ ah. Ayé mi o. Ayé mi o.
Ẹ kí ni nǹkan tó ń sọ yìí?
Mo ń sọ wípé bóyá kí n lọ san owó tó wà lọ́wọ́ mi fún àwọn kidnappers yẹn, kí n dẹ̀ máa wọ́wọ́ hospital ìfẹ́.
Ṣé o ti gbàgbé ni? O ti gbàgbé nǹkan tí dókítà sọ. Dókítà ní is highly better ká tètè ṣe surgery. Then after that, káwọn ṣe gbogbo the necessary treatment tó bá kù lórí ọmọ yìí kó má lọ kúkú cancer. So now you are telling me ọ̀rọ̀ kékeré owó ọ̀nà owó, why?
But uncle, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ṣé rí tí mi ò bá san ransom yẹn fún àwọn kidnappers yẹn by tomorrow morning, ó máa pa Fúnkẹ́ ni. Dókítà dẹ̀ jẹ́ kó yé mi wípé tí owó tó wà lọ́wọ́ mi ò bá pé 70%, pé wọ́n ní commence treatment kankan lórí ìfẹ́. Ẹ wo, mi ò fẹ́ pàdánù ọmọ kankan ní ọmọ méjèèjì, ọkọ.
I am confused. Oh, officer. Sit down. Jókòó, jókòó. Yeah.
Uncle, officer, but I told you not to involve the police, uncle. Ṣé fẹ́ kó pa mí lọ́mọ ni?
Can you please sit down?
Officer, you are not needed.
No, yeah.
We don't need you at all, please.
Ṣé kò sí problem? Ṣé o mọ̀ pé èmi àti ẹ̀ ọ̀rọ̀ wa ti yẹra wa tipẹ́? Because mo mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ náà ni mo ṣe invite ẹni mi ṣe jẹ́ kó mọ̀. Yes! Ọmọ ẹ̀ wọ́n kidnap ẹ̀. That's bad. Very, very bad. Jẹ́ kí n rọra tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn kó lè yẹ kó wá mọ bó ló máa gbà wọlé gangan exactly. Ọmọ méjì ló bí, obìnrin méjì. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìkan wà lọ́sípítù right now tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe surgery fún ni. Ó ní cancer of the breast. Now, doctor wa need owó tí wọ́n máa fi bẹ̀rẹ̀ operation yẹn. Wọ́n ní 70% ní owó yẹn ní láti jẹ́. Mo try, mo struggle, mo get bí 50% out of that money, mo send ẹ̀ sí account ẹ̀. Ó lọ sí hospital. Nígbà tó lọ sí hospital, ó dàbí pé ọ̀rọ̀ wọn àti doctor ò wọ̀ sọ́tọ̀. Níbi tó ti ń bọ̀ ni wọ́n ti pè pé wọ́n ti kidnap ọmọ kejì tó bí. What? The reason tí mo ṣe wá fẹ́ kó ìwà involve rẹ o. Owó tí mo transfer fún yẹn, owó yẹn wà lọ́wọ́ ẹ̀ bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Wọ́n wá ní àwọn kidnappers request fowó. Ṣé ká wá lọ kó owó yẹn fún àwọn kidnappers kí wọ́n gba ọmọ tìbílẹ̀, àbí ọmọ tó wà lọ́sípítù ní ká san owó yẹn fún kí wọ́n lè carry on pẹ̀lú operation kó má bàa kúkú cancer? Which one?
Uncle, it's simple. Àwọn kò lọ fún kidnappers ni.
Yes, sir. Ìyẹn máa le díẹ̀ o.
Tó ti gbọ́, ó máa lè, ọ́fíìsà ló máa lè, kò yé mi mọ́, I am confused. Ó máa lè.
You want to prove? Well, don't worry, I'll send you a picture.
Ẹ wo sir, mi ò fẹ́ pictures. Mo fẹ́ rí one on one, as in face to face.
You want to see her? Well, I guess I'll have to think about that and get back to you. Bọ́ ẹ wá gbọ́ o. Tẹ́ bá lọ ń ṣe wèrè, tẹ́ rò pé smart, ẹ máa fi ikú ṣèfàjẹ́. Ọmọ yìí gan á fi ikú ṣèfàjẹ́ tẹ́ bá lẹ́ lọ ń pe ọlọ́pàá. Ẹ̀yin méjì máa ṣọ́kù ni. Yes. I'll get back to you.
Ẹ̀gbọ́n òun lè gbọ́n sí o, wọ́n ní ká má pọlọ́pàá, ẹ̀dẹ̀ tí wàá pọlọ́pàá sí i.
Dùkẹ́, kò sí nǹkan kan tó máa ṣe, ó kàn ń ṣàkàrà ẹ̀ ní.
Ẹ̀gbọ́n, officer, please, I need ẹ máa lọ.
Yes, ma. Kò sí problem kankan. Excuse me, sir. Pẹ̀lú bí mo ṣe ń wo ìyá àti voice tí mo gbọ́ yìí, these guys are not professional kidnappers. Yes. If tó bá fi lè gbà pé kẹwàá rọmọ yín face to face, a máa ní òun.
Officer, what are you talking about? Ṣé máa ń kọ́ sóhùn pé professionals ni wọ́n?
Àdùkẹ́, kò níṣẹ́, ẹni tí mo mọ̀ tó dájú ni.
Uncle.
Ó ti sáré discover nǹkan kan lára communication àwọn guys yẹn ti nìyẹn. So fílẹ̀, ó mọṣẹ́, ó mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó ń sọ.
Mi fẹ́ kó pa mí lọ́mọ.
Wọn lè pẹ́ lọ́mọ, wọn lè pẹ́ lọ́mọ.
Mi fẹ́ kó pa mí lọ́mọ.
O gbọ́, ẹsẹ̀ tó fi rìn tí wọ́n fi gbé yẹn náà, ó máa fẹsẹ̀ méjèèjì rìn padà sílé wọn.
Àmì o. Hello?
Hello.
Hello?
Now, ẹ máa wá pàdé mi ní Tiami Street. Tiami Street ní ọ̀la ní 1 p.m.
Okay. 1 p.m.
Yes, 1 p.m.
Okay.
But ẹ wá fi ìpè smart, ẹ lọ play smart, ẹ lọ pe ọlọ́pàá lásán. Àbí ká lọ rí ọlọ́pàá ní environment yẹn rárá, a máa pa yín ni o. A máa pọ̀ mọ́ yín straight.
Kò sọ́lọ́pàá, àpọ̀lọpàá, àpọ̀lọpàá. Ah! Uncle, uncle, uncle.
Kíni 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 kí ló ṣe?
Rárá, rárá. Àpọ̀lọpàá.
Afẹ́ afẹ́ afẹ́.
Kò sí problem kankan mà. Nǹkan tí màá ṣe ń sìn ni pé máa involve superior officer mi kan. So I will operate from a nearby hotel sí information tó fún yín yẹn. Then a máa need láti track phone yín so that àwọn boys yìí wọn ò ní rí traces ọlọ́pàá rárá, and it's for your own safety, ma. That's what I think we'll do.
Ha! Ẹ tèmi bá mi Ọlọ́run.
So, madam, you don't need to worry, okay? My boys and I will be waiting at this hotel for you. Ẹ̀yin kò ṣe gbogbo nǹkan tá a ní kẹ́ ṣe. Make sure you have your phone with you all the time. And make sure pé ẹ gbàgbé phone yẹn sínú mọ́tò. And I'm giving you the assurance within 2 minutes, we're gonna be with you, okay? Once about to get to that location.
Sorry, are you sure it's gonna work?
Madam, I'm giving you the assurance, okay? Kò ń ṣe first time tá a máa lo tracker yìí ni. So ẹ má worry.
Ẹ jọ̀ọ́, I want my daughter safe and sound.
Don't worry.
Please.
Don't worry. I'm giving you that assurance, okay?
All right.
Ẹ̀yin kò ṣe gbogbo nǹkan tá a sọ fún yín pé kẹ́ ṣe, okay?
Okay. All right. Thank you.
Kílẹ̀ má dà ọwọ́ ẹ jẹ́ àké tuntun. Ká má torí ẹdẹ lọ́rẹ̀ẹ́ bẹ̀dẹ̀ jẹ́. Kẹ́pà má tó bó mọ́wọ́ káwí tẹnu wa ná. Two sisters, two sisters, kọ́ba kan má di méjì o. Two sisters, ìfẹ́ là kọjá òfin. Two sisters, kọ́ba kan má di méjì. Two sisters, ìfẹ́ là kọjá òfin. Kílẹ̀ má dà ọwọ́ ẹ jẹ́ àké tuntun. Ká má torí ẹdẹ lọ́rẹ̀ẹ́ bẹ̀dẹ̀ jẹ́. Kẹ́pà.
No, sir.
Just any updates?
They are still on the move, sir.
Okay.
Yes, sir. Ṣé ẹ rò pé ó risky tí àwọn boys yẹn bá mọ̀ pa tap fóònù wọn?
Well, I believe this is the best option we've got. And thank God we have a mother who's willing to take a risk on her child. And as soon as I get to the destination, See you soon.
Yes, sir.
Okay, guys, listen to me. These guys, they're in there. So we have to be what? Very alert. You go around the corner, wait for me in that corner, wait for my signal.
Yes, sir.
You, I want you to follow him, but wait in that corner. The other three, follow me. Let's go.
Wow. This is getting interesting.
We are in money!
I tell you.
Àti wà alright man. Ó mọ̀ pé owó tá a bá make bí báyìí, máa ní kò yí yẹn. Àwọn ọlọ́kùnrin nínú business yẹn náà. Àti make owó tó tó tó.
Ọjà délẹ̀ nìyẹn. Ọjà délẹ̀ nìyẹn.
But then mo tún wá rò kíní kan
Ó sì ó ṣe wọ́n pé yàtọ̀ sí coke tá à ń ṣe, ó dà pé business èmi ló tún lálẹ́ fún wa yìí o.
eléyìí àbí. Ó mọ̀ kọ́ ọmọ fọlọ́runṣọ́ tó wà ní other street yẹn.
Yeah.
Ó dà pa àpẹẹrẹ tẹ̀lé owó ẹ̀ ká wá lọ sí ọmọ yẹn lọ́dọ̀.
Kàtúgbò òun náà.
But next one.
You're under arrest. You make one move, I blow up. Come back here. Huh?
If you move, you move, I'll blow up your head.
Up! All right. Come on your knees. Go down on your knees right now.
Now.
Máa kó wọn bọ̀ mí báyìí, máa kó wọn bọ̀, máa kó wọn bọ̀. I'll blow up your head. Sorry, ẹ̀yin méjì, stay with them, okay? You follow me, let's go. Shut up! You can't make any move, I'll blow your head off.
How could you?
Mrs. Aduke Aromire. Are you okay? We need to go. Can we come on? Let's go. Sorry. Bí mo ṣe ń wọ̀ ẹ́, kò wù mí kí n fọ́ ọkùnrin àtọ̀. Torí máa ní kí n fọ́ ọkùnrin, gbogbo fine boy máa bàjẹ́. So why don't we make this easier for both of us? You help me and I help you. Okay? So why don't you tell me what I need to know?
I really do not have much to say. Ẹ bí Fẹ́mi, kẹ̀lẹ́ get Fúnkẹ́. Tí ẹ bá ti rí àwọn méjèèjì papọ̀, gbogbo nǹkan tá à ń sọ ti tán.
You better start talking right now. Look at me, talk!
Officer, kí n tó lè sọ anything, ẹ lọ mú Fúnkẹ́ wá.
Tó bá rí Fúnkẹ́ ò lè sọ anything. Ọ̀rọ̀ ló ń sọ yẹn.
Ẹ máa ní láti mú Fúnkẹ́ débi báyìí kí n tó sọ anything. Ẹ̀yin lẹ fẹ́ mọ oríṣi tàṣí kidnap ẹ̀ àbí? Ẹ̀ tẹ́ bá ti mú wá báyìí, máa sọ fún yín.
I see. The same Fúnkẹ́ tẹ kidnap, àbí? Answer me! Look at me when I'm talking to you. Look at me, damn it!
Fúnkẹ́, kí ló ṣẹlẹ̀? Ibo ló ń kẹ́rù lọ?
Mo fẹ́ lọ sí ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ mi, a fẹ́ ṣe meeting kan báyìí, a dẹ̀ tún fẹ́ lọ sí excursion.
Meeting, excursion ló fẹ́ lọ tó sọ fún mi.
Mi plan ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ṣàpè mí ni.
Jọ̀dọ̀, ṣé o kì í rorí rárá ni? Ìwọ tó jẹ́ pé àwọn kidnappers ṣe release tó yẹ kó forí ẹ̀ pamọ́ nulẹ̀ ló tún jáde.
Ẹ wò mí bí mo ní pé jẹ́ kí n tètè máa lọ.
Lọ síbo, mi ò ní jẹ́ kó jáde kó nulẹ̀.
Mummy, ẹ wò mummy, ẹ máa tí bá ti máa pẹ́ yìí.
Ṣó fẹ́? Fúnkẹ́! Fúnkẹ́, Fúnkẹ́, ṣé bó ni mò ń bá sọ̀rọ̀? Ibo ló ń kánjú lọ? Kí ló dé? Yes, who is that?
Inspector Wale ni.
Oh, Inspector Wale. Kí ni?
Ẹ jókòó, ẹ má lọ, ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ló dé?
Tó bá ti béèrè, ẹ sọ pé mi ò sí bí mo ti travel, mi ò dé lọ́la, mi dé lọ́tùnla mi.
Ó lè má mo ń bọ̀ ọ́, ó lè má jẹ́wọ́ náà béèrè.
Èmi ló ń béèrè mọ́ mi. Màmá ṣàlàyé fún ilé ta ìjọba sọ.
Mo ń bọ̀ ọ́. Ó yá, mò ń gbọ́. O ò fẹ́ sọ̀rọ̀ àbí? Ṣé bọ́ọ̀ ló sọ pé kí n pa ẹ́ sílé, kí n má pa ẹ́ síta? Ó yá, gbogbo nǹkan tó fẹ́ sọ ni mo fẹ́ gbọ́.
Ẹ má ṣe ra yín léṣe. Ẹ má para yín. Ẹ má para yín o.
Fọ́kọ̀pù lélẹ̀ iná.
Bíbí, kí ló ṣẹlẹ̀? Ṣé o ti ṣámáyà ni?
Kò lè yé ẹ jàre. Kò lè yé ẹ.
Kí ló wá ṣẹlẹ̀ gangan?
Babaláyé kan tí máa ń supply ọjà fún ni. Bàbá yẹn ló wá pè mí, ó sọ pé òun ní 10 gram of coke àti Arizona. Arizona ò tiẹ̀ sí problem rárá, but owó tí máa fi rán coke yẹn kò àmì gara rárá.
Customer wo nìyẹn náà?
Àti bí bàbá aláyé tí máa ń supply fún mi kó yẹn ni.
Pastor.
Àwọn kí bàbá yẹn tá bá wọlé báyìí, 700 bí 1 million bó ṣe máa ń kà fún wa ni.
Ẹ kó lọ náà.
Bá tiẹ̀ ní ká kó lọ́hùn sí owó tó wà ní àkáǹtì mi ò ju 150K lọ. Àdèmá níbi 500 b láti fi run business yẹn.
Báwo la ṣe máa fẹ́ ṣe báyìí?
Èmi náà ní bí 100K kan nínú account. Tá a bá mú 150K tiẹ̀ pẹ̀lú 100 k, ó di 250 nìyẹn, àbí?
Kò tó náà.
Kò sí wàhálà. Ẹ kó yẹn lọ fún máa yẹn náà. Wọ́n máa understand àwọn kọ́sọ́mà yẹn.
Wá wá, Fúnkẹ́, kí ló máa ń ṣe ẹ náà? Fúnkẹ́, àtọ́jú ìlú sí bá mi rìn, kò yẹ kó ti já àbí o tí tó já látijọ́. Máa múnú bí mi o.
Àmọ́ bínú.
Ó máa ń fọ́nbù. Ṣé látijọ́ ta ti ń ṣe business, ìwọ rí wa pé a tàwọn èrè débi pé a fẹ́ gbàwìn?
Ṣọlá, o tí kò jù náà.
Kí a máa ṣe báyìí.
Ẹ má sọ nǹkan koríko wù nílé ẹ lódodo ń jáde àṣìṣe ẹ̀dá tó léwu jù ní pé ká tún máa tanra wa. Ká má tanra wa pa. Bọ̀gẹ̀dẹ̀ bá ń bàjẹ́ ẹ má sọ nǹkan koríko wù nílé ẹ lódodo ń jáde àṣìṣe ẹ̀dá tó léwu jù ní pé ká tún máa tanra wa. Tọmọ rẹ kò lè fún ọ ní ìsinmi. Àparò kan ó ga jù kan lọ rárá. Ká má fọmọ kan kẹ́ẹ̀kan bá kan nínú jẹ́. Ilé
Ṣé nítorí owó yìí náà lè ṣe ń dán báyìí? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ní ìdí gbogbo eléyìí náà.
Àṣe ní dọ̀. Ìwọ ọmọ yóò tá máa gain tó ẹ pé díì yẹn lọ work fún wa ni. Bá ṣe wà yìí, àwa méjì àbúrò kò sí sí gbá lọ́wọ́ wa. Wọ́n á ní ká máa dọ̀.
Má dà lóhùn. Ṣé irú question tí ẹ kò máa bí wá ń sìn ni? Ṣé irú ọ̀rọ̀ tí ẹ kò máa bá wa sọ nínú condition tá a wá ń sìn ni? You think we're joking here?
Gbogbo ẹ share up now.
Òfin mi lẹ̀jọ́.
Owó máa dé náà, ẹ share up, ẹ má máa ronú báyìí mọ́. Ok, èló ni owó tá à ń sọ yìí gọ̀gọ̀ báyìí?
Tá bá rí bíi 200K rẹ̀ kí ẹ̀ náà kó lè solve gbogbo problem ta ni.
Just 200K. Okay, I have an idea.
Idea.
Irú idea wo ló ní?
Ṣé ẹ lè kidnap?
Fúnkẹ́, ìgbà tó débi báyìí ò tí ì mú kí ni rẹ̀. So kí ló wá ń ṣe é tó ń jábọ́ tó ń sọ sọkúsọ? Mo dúdú na Evans dẹ̀ pupa. Ah, so kí lèmi àti Evans fi jọra? No, ní sùúrù. Evans ló ń kidnap. Business táwa ń ṣe ni pé ká gba drug, ká tà, kí alert dẹ̀ máa wọlé left and right. That's what we do here.
Wá Fúnkẹ́, o sọ wípé o wà ní right state of mind ẹ ṣá.
Like am.
Ẹ́
Ẹ ní sùúrù náà, ẹ ti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, ẹ gbọ́ idea tí mo ní, ẹ gbọ́ ẹni tẹ́ fẹ́ kidnap and all.
ẹ ok, ta la fẹ́ kidnap? À ń gbọ́.
Èmi lè máa kidnap.
Ìwọ.
Ìwọ. Ìwọ.
Dúró, ó kàn máa ń mú wa ṣeré. Kí ló ṣe ẹ́ now? Just get serious, man.
Wá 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 Fúnkẹ́, kí ni nǹkan tó máa ń ṣe ẹ́ ná? Ẹ́ kí ló máa ń ṣe tá bá kidnap ẹ̀ sì, ta ló fẹ́ sanwó ẹ̀?
Mọ̀mísí mi ni.
Mọ̀mísí ẹ̀. Dúró náà. Ṣé mọ̀mísí ẹ̀ tèmi mọ̀ or you're talking about someone else? Torí mọ̀mísí ẹ̀ yẹn tèmi mọ̀ yẹn o, wọn ò jẹ́ tó máa ní 50K nínú àkáǹtì.
Ẹ gbàgbé Ṣọlá, gbàgbé gbàgbé, wọn ò lè ní 50K bọ́lá ti fẹ́ rí. Ẹyin bọ́lá ti fẹ́ padà sí ibo ti fẹ́ rí, ibo mọ́mí ẹ̀ ti fẹ́.
Ẹ jẹ́ sọ̀rọ̀. Kò fúnni, kò fúnni náà, ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mọ̀mísí mi ní 500K. Wọ́n ní 500K lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ Fúnkẹ́, ẹ mọ́mí ní 500K lọ́wọ́.
Ẹ náà.
Ní sùúrù, ṣé cash lórí ni àbí o kò rà láti wọlé fóònù?
Àbí ẹ̀ bóyá òun kàn rà látọ̀ orí fóònù.
Aláàtì yẹn wọlé láàárọ̀ yìí, 500K wọ́n ẹ.
Àárọ̀ ẹ̀ Ṣọlá, no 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 ṣé ok.
Fẹ́mi, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. O sọ pé kò ṣe 50K.
It's 500K, ọwọ́ mi ni aláàtì yẹn wọlé sí, mo dẹ̀ rí.
Ọ̀gẹ̀dẹ̀ bá ń bàjẹ́, ẹ má sọ nǹkan forí kan wù nílé.
I'm sure pé kò lè tó síbi, ó mọ̀ pé a ní serious matter láti ṣe.
Ṣọlá.
Yeah.
Ok. Àfàfà sí kàdẹ́dà.
Gbà.
Àfà ó yá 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 tó ti lóò kàtì.
New SIM ni now, credit man bá wà now.
Ó yá ẹ̀ sàtẹ̀ sharp sharp. Ó yá sharp sharp náà. Káàdì tètè máa lọ lé ìkànnì ọkọ̀ ọ̀hún lọ́wọ́ kan. Àfà tó ti ń sáfẹ̀. Ẹ́ Ṣọlá, ibi kan ibi tó bá yẹ kó ti fast òkè fast wàá máa ṣe máa gba ojú ẹ̀, máa dẹ̀ gba ojú ẹ̀, ó yà wèrè
Ẹ nà ó. Ẹ má
Ó yá, ó yá,
ní
jà, ẹ wọ ẹ nídìí gbogbo yẹn ń sìn nǹkan ta nídìí wà important.
já lọ.
ó yá já máa já lọ.
Níbo lẹ ń lọ? Ẹ lè lọ sìn náà. Ẹ ní láti pè wọ́n sísìn ká tiẹ̀ mọ WhatsApp àmọ́ bó ṣe lọ. Ìkejì mi wà lọ́sípítù náà. Tí mo tí mi bá fi lè kówó yẹn lọ sọ́sípítù àti lose nìyẹn o. Ẹ pè wọ́n ká mọ WhatsApp kán lè máa kówó yẹn bọ̀ náà.
Ó yá ṣáà pé wọn a máa ṣe ìsinmi ẹ̀sìn, wọ́n máa ṣe bí ìwé.
Má la kíní mọ́ ẹ lójú.
Ó yà wèrè ní.
Ó yọ fìlà.
Ó wá jẹ́ kó lè pè máa tètè pọ̀.
Ẹ wọ ẹ nídìí gbogbo eléyìí sí ẹ stop ẹ náà, ẹ nídìí ìjà, ẹ tún máa jà, wọ́n máa kówó lọ sọ́sípítù o.
Máa fẹ́ lábọ̀. Èmi fi mílẹ̀ jọ̀, ó yà wèrè ní.
Ó ti ṣàgbóyò àbí.
Ó dà pé ẹ nídìí owó, ẹ nídìí owó.
Igbó wèrè wo ló ṣayé tó inú kò kàn. Àní ìlú wèrè ilé ló máa ṣe bí wèrè náà.
Calm down.
Fi mílẹ̀ jọ̀.
Ó yá, fi nọ́mbà wọn.
Ẹ tún máa jà, ṣé àwọn ibi téèyàn bá ti yẹ kéèyàn serious, ìjà lẹ máa jà.
Orí Ṣọlá òpin náà, ó mọ̀ kó lè ti yà wèrè náà.
Hello.
Kidnapper ló ń sọ̀rọ̀. Ọmọ ẹ̀ Fúnkẹ́, òun la gbé. Ó dẹ̀ wà ní custody wa. If you love her so much, if you don't want to lose her, arrange 500,000 before 3 days. Àìjẹ́ bẹ́ẹ̀, ọmọ ẹ̀ máa fi kú ṣèfàjẹ́ ni. Tó bá wà ló ya wèrè, kó gbọ́n, kó fẹ́ pray, ó fẹ́ máa play smart, ìwọ gan máa pa ẹ́ dànù. Yeah! Léyìí tó túmọ̀ sí pé ìyá kú, ọmọ náà kú nìyẹn. But tó bá wá love ẹ̀, tí wọ́n náà love ara ẹ̀, tẹ́ fẹ́ máa jáyé, tó fẹ́ enjoy the rest of your life. Torí mo mọ̀ pé ó ti ń gbó, wá wá ₦500,000 yẹn kí ọjọ́ 3 tó pẹ́. Okay? Yeah. Ah!
Àgbà ayé!
How do you understand? Yeah!
Àjẹsà!
Ó sì kidnap èèyàn rí báyìí.
Bàjẹ́sà àgbà!
Àparò kan ó ga jù kan lọ rárá. Ká má fọmọ kan kẹ́ẹ̀kan bá kan nínú jẹ́. Ilé tí a fi tọ́mọ ìjì ní òwò bóyá ó dájú ọmọ tí a ò kọ́ àgbéléta àkọ́ta. Bẹ́ẹ̀ni o. Ọmọ tá ò dẹ̀ tọ́ akẹ́ṣọ́ tá níta. Ilé tó ń tọrọ ọmọ alẹ́ bẹ́ẹ̀ ni ó yí dàgbà. Bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àgbà wí.
Kí ló ṣẹlẹ̀?
Orí ibẹ̀ yẹn la wà.
Ah! Wèrè ni mọ̀ sí ẹ o.
Kí ló ṣẹlẹ̀ jọ?
Wà á stop ẹ̀ náà, má fi hàn wé.
Wèrè ni mọ̀ sí ẹ.
Wèrè bíi ti báwo ló ṣe máa sọ pé mo ṣe ti ya wèrè?
Ó ṣe o. Mo pè ìyá, mo ní, "Ah, mọ̀ sí o, ẹ jẹ́ ká send picture ọmọ yín sí kẹ́ lè rí pé a kidnap ẹ̀yin tó tọ́." Ìyá ni, "No, I want to see her life."
Ah no, ah, wọn lè rí o. Ah, ìyẹn máa dangerous náà, báwo ló ṣe máa rí?
Ṣòro reason tí mo yìí sọ pé ó ya wèrè.
Ah, ó dà kó ń ya wèrè lóòótọ́.
Ó easy, ẹ jẹ́ kó rí mi náà.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ báyìí náà? Báwo ló ṣe máa rí ẹ̀? Ó mọ̀ kó máa léwu fún wa ni. Ẹ́ a máa gbé mọ́mí ẹ̀ àbọ̀ nílé ilé táwa ń gbé.
Ẹ ti ẹ̀ béèrè pé kí ni reason tí mo sọ pé kẹ́ jẹ́ kó rí mi.
À ń gbọ́.
Èmi ni mo máa mọ mú ẹ máa bá mọ sí mi sọ̀rọ̀. Ẹ kò máa arrange room kan tẹ́ máa tì èmi mọ́ ni.
Bàbá bá la ṣe máa ṣe ká máa gbé mọ́mí ẹ̀ bọ̀ níbi táwa ń gbé. Ó mọ̀ kó léwu fún wa ni.
Ó ṣe máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ báyìí.
Ìwọ ló sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
No, ní sùúrù, ní sùúrù, ó lè máa jẹ́ ibo ló ń suggest pé ká gbé wọn lọ náà.
Ẹ̀ ibo.
Ẹ má lọ, tẹ́ bá gbé wọn, ẹ máa tì èmi àti wọn mọ́nú yàrá.
Mọ́ bo. Ibì kan wo ló sọ?
Anywhere ṣáà ti wà mọ́bì kan. Sẹ́yìn ò kí ń wo fíìmù ní abẹ́ kì í ẹ rí íńtánẹ́ẹ̀tì ni. Ẹ rí pé báwọn olè yẹn ṣe máa ṣe pé wọ́n máa fi máàtì bójú ni. Tẹ́ bá fẹ́ lọ gbówó bẹ́ẹ̀ yẹn máa kọ́bà ojú yín ni, ṣá máa rí yín ni, ṣá máa da yín mọ̀ ni.
Ṣọlá. Ṣọlá, you laugh. Yeah, oh, yeah, baby, you are so good, man. Give it to me, give it to me.
So, do I give her a
Okay. Pé nọ́ọ̀sì, mo sọ pé wọ́n join wa ní street àjùbí ìlú yẹn lọ́la. And àwọn time ti lọ sí náà.
Ẹ nà ẹ nà.
Fúnkẹ́, ó ṣe àdúrà yìí. Kí ni mo ṣe fún ẹ? Kò sí nǹkan tó béèrè láyé tí mi ò ṣe fún ẹ. Kò sí nǹkan tí ìyá ń ṣe fún ọmọ tí mi ò ṣe fún ẹ. But kí ni mo get? Despite all that, ó fi mi sú mi ni. Ah! Fúnkẹ́, ẹ̀wọ̀n ló máa lọ. I will send you to jail. Fún ọkọ tó ṣe yìí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo ti ready láti change, mo wọ́n change, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mummy.
Kémi ṣàánú ẹ. Kò sáànú mọ́. Ojú àánú ti fọ́. Ṣùgbọ́n pé mo ti máa ń kìlọ̀ fún ẹ tẹ́lẹ̀ pé àwọn ọ̀rẹ́ òṣì, àwọn ọ̀rẹ́ criminals tó ń kó kiri, tó kì ẹ̀ láyà, mo lọ máa Kò bá lọ́jọ́ kan. Ìwọ. Lóòótọ́ ló béèrè owó lọ́wọ́ mi. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé owó tó wà lọ́wọ́ mi o, mo fẹ́ fi sanwó hospital bills ìfẹ́ ni. Because ó wà lórí dying bed. Ìwọ wá láyàláyà, ìwọ wá lọ fẹ́ kìkì náà láti gba owó lọ́wọ́ mi. Ha! You are heartless! You are a heartless human being! Ṣó fẹ́ pa ìfẹ́ ni? Ẹ̀wọ̀n ló máa lọ. And that I promise you, I'll go and call Inspector Wale now.